Tinubu tí ò ṣayé dáadáa yìí, òun ló tún bọ́tà tẹ́ ń represent. Mi ní kí Sùrùtù máa support Tinubu, but tó wá ń polówó Tinubu fáwọn tó ń follow ẹ̀, tó dẹ̀ mẹ́pà àwọn tó ń follow yín daft gan. Ẹ jẹ́ ká play video tó ṣe tí mo fi fún lésì. Ẹ jẹ́ ká play ẹ̀. Yeah.
I am not scared. I've been campaigning for so many years.
Ẹ máa gbọ́ o.
People have been bashing me on the internet during campaign time. They said a lot. They even insulted me and said to me that a day to election, they said to me that it was assuredly that I was following and killed my child. But I care less. I still went on the second day to go and vote.
Ẹ̀yin èèyàn wa, Bukky Jesse ó jáde, ó wá sọ ìdí tí òun fi ń blast Rẹ̀mí Sùrùtù. Ó sọ ìdí tí òun fi ń sọ̀rọ̀ sí arábìnrin òṣèré yìí lẹ́ẹ̀rin gbogbo àwọn òṣèré tí wọ́n jáde fún Tinubu. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbọ́ látẹnu Bukky Jesse.
Your vote is your right. Don't let anybody deceive you. Don't let anybody scare you.
Ẹ máa gbọ́ o.
When I met Tinubu, our Baba, he's doing well. If you think
Ṣe gbọ́ ibi tó ti kọ́kọ́ bí mi nínú ni? Ó ní when we met Tinubu, is doing well. Ẹ dẹ̀ má gbàgbé pé ìjọ́ tó ṣe show yìí, ìjọ́ kejì ní ọ̀pọ̀ àwọn èèyàn ní Jos. Ṣé gbogbo yín rántí tí ìyá yẹn gbé ọmọ dání tó ń sunkún, tó ń sunkún kíkorò lórí ọmọ? Ṣé gbogbo yín rántí? Ẹ̀jọ̀, ẹ máa bá mi kọ̀ǹkọ̀. Ìjọ́ kejì, olórí burúkú tó sọ pé Tinubu is doing well, alákìísà tí ò ráṣọ wọ̀, Tinubu is doing well, ṣùgbọ́n oyè ń tọrọ jẹ ní Rẹ̀mí Sùrùtù. Ẹ máa gbọ́ lọ. Ṣé gbogbo yín rántí ìjọ́ kejì lọ́lọ́pàá àìmọye èèyàn ní Jos tí Tinubu ò update, Tinubu ò sọ̀rọ̀? Obìnrin ni mí, abiyamọ ni mí. Ìyá yẹn gbé ọmọ dání báyìí, òkú ọmọ, ó ń sunkún sí orí òkú ọmọ. Bó ṣe ń ṣe ní ara abiyamọ ta mí. Mo jáde, mo ṣe show. Kò ní yẹ gbogbo yín. Rẹ̀mí, ó máa gbé second born yẹn, ó máa gbé sí ní àdàbí tí n bá kọ́kọ́ wá fún ẹ. Ẹ máa gbọ́ lọ, ẹ máa gbọ́ o.
He has not done well, suggest a man in your family.
Ṣẹ gbọ́?
Let that person come and
Ṣẹ gbọ́? Ṣẹ gbogbo yín gbọ́? Ó ní tàbá ṣọ ẹ pé Tinubu ò ṣe dáadáa, ó ní suggest a man in your family. Ṣé ipò òun ló kọ́kọ́ wá fún wa? No, ẹ sọ fún mi, ṣé ipò òun ló kọ́kọ́ wá fún wa? Ṣé abú mi tí ìbú mi báyìí o. Ó ní if you think Tinubu is not doing well, so kò sẹ́ tó ní kó má support Tinubu. Why can't you support Tinubu in peace? Ṣe gbọ́ ṣá? Ó ní suggest a man in your family. Kí ló fà yẹn? Ààbò ẹ̀ dáhùn. Ó ti sọ pé o máa support ẹ̀, kò sẹ́ni tó ní kó má support. Why are you referring to our family just because you are supporting Tinubu? Nǹkan tó sọ tí ó fi bí mi nínú ni. Ẹ wá wo show tí mo ṣe. Ẹ jẹ́ kí n sáré play show tí mo ṣe. Ẹ má bínú, because irọ́ ni mo hate. Mo rí lady kan tó update, lady yẹn dẹ̀ disappoint mi gan. Mo rí tó update lórí Facebook tó sọ pé èmi ń kọ̀ sọmọ. I don't know her name. Mo bá ti call her out nsìn. You need to make your facts right before you update nonsense updates, because I want you to give me where I cursed a child, because ẹ máa máa update òṣì, ẹ ní mọ nǹkan tó fa wàhálà, ẹ máa gbé nǹkan òfò sí. Ẹ jẹ́ kí n play ẹ kẹ́ gbọ́ nǹkan tó sọ. Olórí burúkú rẹ̀ Rẹ̀mí Sùrùtù tẹ́ pé bó wúkọ́ gan poverty ni, bó tọ̀ gan poverty ni, aláyé bàjẹ́ yìí. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n play nǹkan tí mo play o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n play ẹ kẹ́ gbọ́ fúnra yín, because mo fẹ́ kẹ́ gbọ́. Tẹ́ ẹ bá gbọ́, ẹ gbọ́ nǹkan tí mo ẹ gbọ́, ẹ gbọ́. Ẹ bá mi tag Rẹ̀mí Sùrùtù, olórí burúkú, olóṣì, kò lálùyọ nínú eré tó ṣe. Ó ṣe Yorùbá kò, ó ṣe Yorùbá fíìmù, ó sọ Yorùbá kò tà, ó sọ ègùn, èdè ègùn ló fọ́nì jù láyé ìkọta. Ó ò lè ta Rẹ̀mí Sùrùtù, olórí burúkú. Ààrẹ ààrẹ dàbí tie and dye. Ẹmọ tó bá di àdìrẹ, tó bá tie and dye àdìrẹ. Ẹ jẹ́ ká play nǹkan tó sọ, ẹ jẹ́ ká play nǹkan tó sọ. Túndé Ednut ti dà. Kò sẹ́ni tó ní kẹ́ mẹ́ campaign fún Tinubu. Don't get me wrong, please. Ṣé gbọ́? Ṣé ń gbọ́ mi ṣá? Kò sí ẹni tó ní kẹ́ má campaign fún Tinubu. Ẹ máa gbọ́ lọ. Kò sẹ́ni tó ní káwọn èèyàn má campaign fún Tinubu, but when you are campaigning for Tinubu and insulting people, that is the height of it. Ṣé ẹni mọ nǹkan tí mo ṣe máa ń bínú sáwọn yẹ̀yẹ́ Britain, olórí burúkú àwọn celebrity?
O àgàgà àwọn tí Yorùbá fíìmù yẹn, àwọn politician ò rate wọn rárá. Ẹ̀rí ní last year, àwọn bàbá alápinni wọ́n gbọ́ta, wọn láwọn òwò gbà. Ọláìyá Igwe, wọn láwọn ò fọ́, wọn ò fáwọn lówó. Ìyá Adé Buhari, orí íńtánẹ́ẹ̀tì láti rí tọ́pọ̀tà tó ń sunkún, tó ní wọn ò fáwọn lówó, àwọn lọ sí Àbújá, owó àwọn làwọn ná. Bàbá kan báyìí tó wá ń ṣe táàsì nìbàdàn, ìyẹn náà bọ́ta, ó ń sunkún. Rẹ̀mí Sùrùtù, you are a very stupid woman, ma. Ẹ kàn dàgbà ní ẹ̀dánú, ó wá ń parọ́, ó ní wọ́n fọmọ bú ẹ, wọ́n ń bú mi, wọ́n fọmọ bú mi ìtorí mo support Tinubu. Irọ́ ló pa. Fún wa evidence. You are saying all those things just because o fẹ́ validation, just because o fẹ́ kó fún ẹ lówó. Àti bí o ti support politician, Rẹ̀mí Sùrùtù, o làlùyọ, o rí bá ti ṣe òwò náà gbégbà. Ojú kan ló wà bí omi adágún, o rí ṣe, ó máa tọrọ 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 ní ogun àtọrọ ní aṣọ àlòkù yá aṣáájẹ ló ń wọ̀ kiri ó máa.